Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí nílé lóko nírìn àjò ọdọ ẹ̀dùn bí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. A kí ọ̀gá ní Ọ̀nàbùlẹ́kùtì àti ọ̀túnmẹ́lágbó ní pẹ̀lú mi. Adúpẹ́ lọ́lọ́run ọba alárò àbí tó sọ láti ìjẹ́jọ́ parapọ̀ sí inú yàrá ilé agodo níyìn. Ọpẹ́ ní fọlọ́run ọba elédùà, ọba tó tún mú wa rí ìparí ọ̀sẹ̀ tó pín sínú oṣù kẹsàn-án yìí. Ní agbára Ọlọ́run, á lọ oṣù náà jánáyà àti àlàáfíà. Ẹ̀mí wa àtẹ̀mí yín náà ní a tún fi rí oṣù tuntun yìí tí ó ń bọ̀ náà tí a mọ̀ sí October. Tó ní ọ̀sẹ̀ tó kọjá lọ, tí ẹ bá gbàgbé, mo sọ̀rọ̀ lórí ìránṣẹ́kùnrin gbajúgbajà ní olórin hip hop ní tí gbogbo èèyàn mọ̀ wẹ́nà sí Mohbad. Tí mo sọ nípa untimely death tí ó bá ní òjijì nínú ìrìnàjò ìgbésí ayé ẹ̀. Àwọn tá àti wo, ẹ jẹ́ ká lọ wo fídíò yìí. Bákan náà, ní ọ̀sẹ̀ yìí, mo ti ń bá program kan bọ̀ tẹ́lẹ̀ ìtí ìjámọ̀ sí Journey of Marriage. Bẹ́ẹ̀ ni tí mo ti ń bá bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èyí ni ìtúfẹ́sọ̀lẹ̀ ni ló máa jẹ́ part 3 ní tí ń ṣe Journey of Marriage. Bẹ́ẹ̀ ibi tí mo lọ, ibi tí mo lọ sòsé ní ọ̀nà ni pé mo fẹ́ kí gbogbo ẹ̀dá mọ̀ wípé marriage kì í ṣe ìrìnàjò tourism. Tàbí pé, ah, mo fẹ́ lọ tourism, mo fẹ́ kó ọmọ mi dání, mo fẹ́ kó wọn lọ fún tourism, either within the country or outside the country. No, tá bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ìgbéyàwó a máa tún ẹ̀dá dá. Ìgbéyàwó igbó àìwọ̀ ni. Ìgbéyàwó ó jẹ́ ìrìn àjò tí ó fẹsẹ̀ múlẹ̀ nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé yìí. Bẹ́ẹ̀ tí ibi tí mo lọ ní ibẹ̀ ni wípé bí ìrìn àjò ìgbéyàwó bí ó ṣe máa ń wà ní untimely death, untimely death bó ṣe máa wà, òun fẹ́ sọ̀rọ̀ ní orí. Tí a bá wò dáadáa, ọ̀pọ̀ jù ìrìn àjò ẹ̀dá, problem tá a nínú ayé yìí, nínú ìrìn àjò ìgbéyàwó náà ti òkọ ẹ̀. Ní àkọ́kọ́, ikú bàbá nígbà míì ẹ̀wẹ̀ a máa wáyé láti ara ọmọ. Ikú ìyàwó nígbà míì ẹ̀wẹ̀ a máa wáyé láti ara ọkọ. Ikú ọkọ nígbà míì ẹ̀wẹ̀ a máa wáyé láti ara ìyàwó. Kí ló fà á? Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Nǹkan tó fà á àti ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni wípé gbogbo apákọ́tà la mọ̀ nípa law of karma. The law of karma yìí, kò sẹ́ni tí kò ní nínú àjò ìgbésí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni. And then adẹ́gbẹ́ adúgbẹ́ kí nìkan ní nemesis ìtí ń ṣe retribution year after year. Ní tó túmọ̀ sí pé tí ọkọ àti ìyàwó tí wọ́n bá wà láti fẹ́ ara wọn, tí wọ́n ní agreement àti determination, tí wọ́n wà determine pé wọ́n fẹ́ fẹ́ ara wọn, tí wọ́n gbọ́dọ̀ yẹra wò fínífíní. Ẹlòmíì lè pé à wọ́n ti tíra pásítọ̀ mẹ́rin, pásítọ̀ márùn-ún, kódà gan afá gọbẹ láàrin wọn tó ń ti fi béèrè, wọ́n sọ pé ẹni yìí dáa. Lóòótọ́ ó lè dáa, àmọ́ ǹjẹ́ àwọn ibi tí ìjọba àwọn ibi tí ó tún kù sí nínú ìrìnàjò ẹni tó fẹ́ fi ṣe partner yìí, yálà ọkọ ẹni tàbí ìyàwó ẹni, jọmọ tó fẹ́ kù sí nítorí pé mi ò lè parọ́ fún wa, nínú ìrìnàjò tí ìyàwó ń rìn bọ̀ àti nípa ìrìnàjò tí ọkọ ń rìn bọ̀, tí àwọn méjèèjì bá parapọ̀ tán, ó máa dey form another Creation èmi, nítorí pé ó máa pa affect ìyá tàbí bàbá nípa ìrìnàjò wọn tó máa padà wà ní àárín wọn. Ló fi jẹ́ pé according to the Holy Bible, Jésù sọ mẹ́rin pé láàárín yín ni ọ̀tá wà. Bẹ́ẹ̀ ni, ní tó túmọ̀ sí pé ilé ìta wà yìí, ilé ìta wà yìí, à ń lọ, à ń bọ̀ ni, repetition ni. Ibi tá a bá ìrìnàjò dé ní former life náà la máa padà ṣe kí ni, a máa padà tó continue. Mo lè jẹ́ bàbá lẹ́ni, àwọn ọmọ tí mo bí pé mo tẹ́ pé mo ti jẹ́ ọmọ fún nígbà kan rí tẹ́ mo sì mọ̀. Ìbáṣepọ̀ tó wà láàárín wa nígbà náà lọ́hùn-ún, ó máa tẹ̀ ní present life tí a jọ padà yìí. Bẹ́ẹ̀ ló ṣe wà láàárín ìyàwó àtọkọ ẹ̀mí, débi wípé ní former life nǹkan kan ti jọ pa wọ́n pọ̀, tẹ́pẹ́ ní present life yìí, nǹkan tó pa wọ́n pọ̀ yẹn, wọ́n máa padà san ẹ̀san rẹ̀ fún ara wọn. Lẹ́sìn máa rí ìgbéyàwó míì kò lè pẹ́, divorce máa wáyé. Lẹ́sìn máa rí ìgbéyàwó míì tẹ́ pé wọ́n kàn já wọn lọ́mọ ni. Lẹ́sìn máa rí ìgbéyàwó míì tó yẹ pé ìgbéyàwó míì wọ́n jọ máa wà láti àárọ̀ dọjọ́ alẹ́ wọn ni, òyà kan lè líyà wọn. Nítorí pé ìyé mọ̀ fìdí ẹ̀ múlẹ̀ yìí pé nínú òwe ó fi rí ẹ pé ẹni tó rí aya rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run. Nípa aya rere dẹ̀ nìyí, gbogbo ẹ̀dá kan ló rí ojú rere Ọlọ́run. Kí ló fà á? Kí ló fà á? Karma wa ló máa determine bí ó rí ojú rere Ọlọ́run nípa ìyàwó fífẹ́ àbí ó rí ojú rere Ọlọ́run nípa ọkọ fífẹ́. Karma wa ló máa determine. Ló fi jẹ́ wípé kò sí bí ọkọ àti ìyàwó tó bọ́ lè ṣe parapọ̀ tó ń sọ di ìkan náà. Karma yìí ó máa tẹ̀ nínú ìrìnàjò ìgbéyàwó wọn. Òun ló máa ṣe arithmetic plus minus, á dẹ̀ fún ọ ní answer. Excuse me, answer yìí gangan òun ní ló ń padà máa tẹ̀ nínú ìrìnàjò ìgbéyàwó náà. Ló jẹ́ pé nígbà míì ọmọ á máa di ọ̀tá òbí ẹ̀, nígbà míì òbí á máa di ọ̀tá ọmọ ẹ̀, nígbà míì ọmọ ò ní gbọ́rọ̀ sí òbí ọmọ òbí rẹ̀ lẹ́nu, nígbà míì ọmọ òbí gan ní padà gbọ́rọ̀ sí ọmọ lẹ́nu. Ó dẹ̀ ṣe dandan, bẹ́ẹ̀ ni ó wà necessity kí ọmọ kó gbọ́rọ̀ sí òbí ẹ̀ lẹ́nu. Bó ṣe yẹ kó ṣe wà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mímọ́ wípé kí ọmọ bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀, kì í ṣe bàbá òun ìyá rẹ̀ nìkan àti gbogbo ẹni tó bá jù ẹ lọ, kí ọjọ́ ẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run ẹ fi fún ọ. Now, tẹ́ bá sọ nípa journey of marriage, marriage yìí ó máa no matter nǹkan tó lè wà nínú ìrìn àjò ọkọ, bó ṣe bright tó, bí ìrìnàjò ṣe bright tó, nǹkan tó lè wà nínú ìrìnàjò ìyàwó, bí ìrìnàjò bó ṣe bright tó, marriage wọn ló máa determine bí ọkọ ẹ yóò sì continue ìrìnàjò ẹ̀ bí star ṣe ń rìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí average ló máa padà kú sí ni, àbí lower average ló máa padà lọ kú sí ni. Ìrìnàjò ìgbéyàwó ló máa determine. Ní mo ti máa ń tẹnumọ́ pé tá a bá sọ nípa ìrìnàjò ìgbéyàwó, a ní láti fi ìrìnàjò wa lé Ọlọ́run ní ọwọ́. Bẹ̀tí ká tó fi ìrìnàjò wa lé Ọlọ́run lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe research lórí ìrìnàjò ọkọ àti ìgbéyàwó nípa date of birth wọn. Ká wo ti ọkọ fínífíní, ká wo ti ìyàwó fínífíní, pàápàá jùlọ ìyàwó, nítorí pé àwọn ló padà ń dilé mú. Ọkọ máa ti wá jíjẹ mú mi lọ. Bẹ̀tí ibi tí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni wípé yóò dà fọ́kùnrin náà ni o, yóò tún dà fún ìdàkejì náà ni o. Ìgbéyàwó ẹ̀ ló máa fún ní determination ibi tí destination máa end sí. Bẹ́ẹ̀ ni ìrìnàjò ìgbéyàwó ló máa fún ní determination. Ló fi jẹ́ pé tí bá ń pariwo, tí mo tẹnu pé ẹ fi date of birth yín, ẹ fi béèrè sí ìrìn àjò ìgbéyàwó kó tó, nítorí pé igbó ẹ̀wọ̀ ni, kì í ṣe ìrìn àjò tí pé èèyàn ń tara bọ̀ tán, àwọn pé òun fẹ́ padà sẹ́yìn, oríṣiríṣi ìsọlẹ́nu àti orúkọ lẹ́nu máa padà gbàgbẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, so kó better. Ẹlòmíì dẹ̀ nìyí, wọ́n ti máa sọ pé ọ̀nà tó fẹ́ rìn yìí, jáwọ́ ń bẹ ọ, má rìn. A ní pé kò sẹ́ni tó bá ń sọ nǹkan tó ń fẹ́ ṣe ló ń fẹ́ ṣe o. Tó bá tara bọ̀ tán, á padà gbà fọlọ́run pé òun mọ̀ pé bó ṣe máa rí ní eléyìí. Bó ṣe rántí ìtàn àwọn twins kan. Nínú ọ̀tàn twins yìí, èyí tó jẹ́ Kẹ́hìndé nínú ẹ̀, òun ni Ọlọ́run kan gbọ́wọ́ ẹ̀ sókè, òun rí owó, kódà gan òun ló tún settle twins brother ẹ̀ tí ń ṣe Táyé. In any aspect, òun ló máa náwó sí. In family, òun náà ló ṣe kò kárí ètò. Kódà gan, iṣẹ́ tó fẹ́ gbọ́, nígbà tí Táyé ló kọ́ ṣe wedding, hall tí wọ́n gbà tí wọ́n lò fún wedding day yìí, Kẹ́hìndé ló gbé owó sílẹ̀ tó fi gba hall. Kò tó á mú àwọn nǹkan mi tó ṣe lábẹ́nú tí kò farahàn. Jẹ́ pé hall nìkan ṣe ni àwọn èèyàn mọ̀ pé Kẹ́hìndé ló tún gba hall fún èkejì ẹ̀. Wọ́n máa ṣe wedding yìí, ó máa lọ. Ẹ jẹ́ mọ̀ pé nígbà tó kọ tí Kẹ́hìndé tó náà fẹ́ ṣe wedding, ó ti ń fẹ́ ọmọ ọkọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọmọ tó ń fẹ́ tẹ́lẹ̀ yìí, ó máa jẹ́ ọmọ ẹ jẹ́ ọmọ Ìgbò. Tí ó bá ti wá sílé báyìí, á gbálẹ̀, á ṣe á mọ̀, á faṣọ ìyá ọkọ ẹ̀, á tó bá ti ń bọ̀ ló ti máa ra oúnjẹ dání. Then ọ̀nà dẹ̀ ṣe fún pé ṣé ọ̀nà gbàgbé ṣé ń dẹ̀ sọ́wọ́ ìyá títí ẹ̀. So àwa mú, á ti ra nǹkan èlò ọbẹ̀ dání, á dé, á dáná, ṣe everything. Ọkọ á jẹ, ìyá ọkọ gan á mú, wọ́n ṣe wá mọ̀. Ó kù díẹ̀ wọ́n mọ́jọ́ fún wedding báyìí. Bí Kẹ́hìndé yìí bó ti ṣe tún rí ọmọbìnrin kan nìyẹn, ìyá jẹ́ Yorùbá bíi tiẹ̀. Then àwọn parents yẹn, especially ìyá ẹni yẹn, ó wà ní abroad. So bójú ẹ̀ ṣe wọn ni pé, ah, tó bá lè fẹ́ lady yìí, in fact, ìyá lè tó wé àwọn àṣekínni, wọ́n á fi ìlú yìí lẹ̀. Bó ṣe lójú kòkòrò ní tó jẹ́ ẹ̀rọ ọmọ tí bí ẹni yẹn. Èyí ọmọ tí bí dẹ̀ nìyí, kò ṣẹ́ kò ro, wọn family náà wọ́n ti mọ̀ ọmọ ọkọ tí ó fẹ́ fẹ́. Ó kọ̀ yí ọmọ tí bí ó kọ̀ yí àgbo dànù ni. Ló bá ọmọ tí ìyá wa l'abroad ló bá yín ló wá bá lọ. Béèrè béèrè bí àwàdà, wọ́n máa ṣe wedding. Kí ló ṣe wedding fún báyìí? Kó tó ṣe wedding, ọmọ tí oyún ti wà àárín wọn. Alright. Gbà tí kò pọ́jọ́, kò jóṣù, kò pọ́jọ́, kò póṣù tí wọ́n ṣe wedding tán, bí ìyàwó Kẹ́hìndé bó ṣe bímọ nìyẹn. Operation ni wọ́n fi bímọ. Wọ́n á ní pé n kò lọ́wọ́ wá, wọ́n bá kọ́ pé ìyá ìyàwó lọ́hùn pé àwọn ọmọ yín bá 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 iná nídìí owó. Bí ẹ ṣe fún náà ni pé à, ṣé ìyá wèrè? Nǹkan gbọdọ̀ ṣọmọ mi, ó kọ̀ pé ọkọ ni. Tí nǹkan bá ṣọmọ ẹ̀, in fact, jail ló máa rọ́, jail ló máa rọ́ sí tí nǹkan bá ṣọmọ pé lọ wá owó bọ́mọ bó ṣe máa deliver, tẹ́ pé gbogbo deliver náà àti àlàáfíà. Èmi ń tètè wọn since then, wọ́n kó pọ́nkún ni o. Nígbà tí a padà máa wò ó, tá a padà wo date ìyàwó ìtòfilẹ̀ tẹ́lẹ̀ àti tó padà lọ fún lóyún nítorí ojú kòkòrò, ó padà rí pé èyí tí ó filẹ̀ yẹn sẹ́ẹ̀ bá lára mu ju èyí tí ó padà lọ fi ojú kòkòrò lọ fẹ́ lọ tó pé ìyá àti ẹ wà ní abroad, ẹ̀ ráyé. Báwo lèmi ṣe mọ̀? Òun ibi inú wàhálà yìí náà ni lọ́ sọ pé lọ́ yẹra ẹ wò, nípa fi mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìrìnàjò ẹni eléyìí. Ẹ wá wo Táyé tó pé òun ní Kẹ́hìndé fún ló tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí tó fi ṣe wedding. Kí ló ṣe wedding fún báyìí? Tíyàwó ẹ̀ lóyún tó bímọ báyìí, things kò yí padà fún òun ni, sí rere ni. Tẹ́ pé ní dìmú ń sọ̀rọ̀ yìí sìn, Táyé yẹn ló padà tó à ń feed Kẹ́hìndé padà. Kẹ́hìndé wá ń rùn pa bí kan mi. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run. Ẹ wo bí ìgbéyàwó àwọn méjèèjì, ẹ bó ṣe yí kádàrá wọn padà. Ìkan ó turn upside down, ìkan ó turn to up. So ó máa da ká fi ìrìnàjò ìgbéyàwó yìí, ká fi date of birth wa, ká fi bèrè sí dáadáa. Tọ́wọ́n ní kò sọ̀nà bẹ̀, ìgbà kò sọ̀nà bẹ̀. Tọ́wọ́n ní kò ọ̀nà wà bẹ̀, ẹ jẹ́ ká gbà pé ọ̀nà wà ní ibi bẹ̀, kò jù bẹ́ẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni bí ó ṣe wà ní, bó ṣe wà ní. Kò sí marriage tí kò ní problem. Kò sí marriage tọ́wọ́n pé ẹ marriage kan tí kò ní problem, irọ́ ńlá ni. Àmọ́ kí Kí problem yẹn kó ba lè wà relief, kí problem yẹn kó ba lè wà carried away, kí problem yẹn kó ba lè wà resolve, òun ni a gbọ́dọ̀ ní determination lórí research jáde lórí jù. Kì í ṣe pé problem tó pé ó máa enforce mọ́lẹ̀ tó pé àní lè mú lọ síwájú àti padà sẹ́yìn mọ́. Ìyẹn gan ni kò dá ní ibi ẹ̀ tó pé jẹ́ lórí ètò ọ̀rọ̀ ìgbéyàwó ní eléyìí. Tó bá tún di ní ọ̀sẹ̀ tó bọ̀, á tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìrìnàjò ìgbéyàwó yìí tá a mọ̀ sí journey of marriage. Èmi tí ì tó tán bó ṣe jẹ́ ní eléyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, á tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ kí n máa fi lè ṣe àlọ́. Orúkọ mi kò tí ì padà gẹ́gẹ́ bí mo ti máa sọ. Èmi náà ni Guru Ibitayo Joshua. Èmi ni ọmọ epo lápá òkú, ọwọ́ epo òṣèwẹ́jú ọlọ́rọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.